Aláròye máa wí o.
Igbákejì olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, tún ti sọ kòbákùngbé ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ẹ̀sùn tó fi kàn án wípé ó ń fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn ìpèníjà tó ń lọ lọ́wọ́ lẹ́ka ètò ààbò Nàìjíríà. Kò jọ èpè bẹ́ẹ̀ ni kò jọ àṣẹ ní Turaki Adamawa yìí fi bọnu nígbà tó ń fún Ààrẹ Tinubu lésì gbólóhùn kan tó jáde lẹ́nu rẹ̀ láìpẹ́ yìí, níbi tó ti fẹ̀sùn kan àwọn alátakò rẹ̀ pé àwọn ni wọ́n wà nídìí bí àwọn agbébọn kan ṣe ń yọ àwọn èèyàn orílẹ̀-èdè yìí lẹ́nu. Tinubu, nínú ọ̀rọ̀ tó bá àwọn ẹmẹ̀wà rẹ̀ kan sọ lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 29 oṣù kẹrin yìí, ni ó dá òun lójú wípé àwọn tó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìpèníjà ètò ààbò tó ń lọ lọ́wọ́ kò ṣẹ̀yìn àwọn ọ̀tá kan tí wọ́n fẹ́ẹ́ fẹ̀yìn òun janlẹ̀ tipátipá nínú ètò òṣèlú Nàìjíríà. Ààrẹ ní òun fẹ́ kó yé àwọn èèyàn òun pé alágídí olóṣèlú lòun, bẹ́ẹ̀ ni ohun kan kò ní í dí òun lọ́wọ́ láti polongo ìbò fún sáà kejì tí òun fẹ́ lò lórí àlééfà. Ohun tí Àtìkù gbọ́ rèé tó fi fi gbólóhùn ránṣẹ́ padà sí Ààrẹ Tinubu nínú àtẹ̀jáde kan tó fi síta nípasẹ̀ olùdámọ̀ràn rẹ̀ lórí ètò ìbáraẹnisọ̀rọ̀ Phrank Shaibu. Olùdíje sípò ààrẹ nígbà kan ọ̀hún ní kì í ṣe ẹlẹ́dàá àwọn alátakò nìkan ni yóò dáa fún ààrẹ bí kò ṣe ẹ̀jẹ̀ gbogbo aláìṣẹ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ta sílẹ̀ lójoojúmọ́. Ó ní igbe tí ẹ̀jẹ̀ yìí ń ké gan lágbára ju ariwo àwọn alátakò tó ń fẹ̀sùn kàn lọ. Àtìkù ní ṣé kò wáá bani nínú jẹ́ kí odidi olórí orílẹ̀-èdè máa tàbùkù kó sì máa yẹ̀yẹ́ àwọn èèyàn tí wọ́n ń pa nípakúpa lẹ́yìn tó ti kùnà ojúṣe rẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn. Ó júwe ìwà ààrẹ bíi ìwà ọ̀dájú láti máa lọ ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń lọ lọ́wọ́ mọ́ ọ̀rọ̀ òṣèlú dípò kí ó máa káàánú àwọn èèyàn náà kó sì mọrírì wọn. Gẹ́gẹ́ bí ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa ọ̀hún ṣe sọ, ó ní kò sí iye àwíjàre tàbí ìdúnkookò mọ́ni tó lè yí ọkàn àwọn èèyàn padà nítorí àwọn fúnra wọn ti pinnu lọ́kàn ara wọn nípasẹ̀ ohun tí wọ́n ń fojú winá rẹ̀ lọ́wọ́. Ohun tó yé ni yékéyéké ni wípé kò sí àbá tàbí àṣẹ kan tó lè pa àwọn ará ìlú lẹ́nu mọ́ nígbà tí ẹ̀mí bá ń sọnù tí wọ́n sì ń ba àwọn agbègbè kan jẹ́. Àsìkò ti tó fún Ààrẹ Tinubu láti pa ìtìjú mọ́ra kó sì wá ọ̀nà àbáyọ lórí ìṣòro ètò ààbò tó ń mi àwọn ọmọ Nàìjíríà lògbòlògbò yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.